Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá yìí. Mo gbàdúrà lórúkọ Jésù wípé oore ọ̀fẹ́ náà ò ní tán nínú ayé wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ ńlá yìí fún. Ìyẹn bàbá wa Bánkọ́lé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdílé yìí, pàápàá jùlọ oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún ọ tí wọ́n fi lé sí i. A dúpẹ́ lọ́wọ́ ìdílé kejì náà tó dúró gẹ́gẹ́ bí ẹbí ìyàwó. Ní orúkọ Jésù, ẹ mọ ìbẹ̀rẹ̀ èso yìí, ẹ ní gbogbo rẹ̀ lórúkọ Kristi. Abiyamọ ẹgbẹ́ bá mi ṣàmì fún ọmọ yìí. Ẹ̀yin bàbá bàbá nínú pẹpẹ, aké lọ́pọ̀lọpọ̀ ẹkú ṣe takuntakun. Ẹ̀mí ìfàmì òróró yan yóò ní gbẹ́ gbogbo àjọdélẹ̀ ìlérí. Bákan náà ẹ̀yin màmá màmá nínú pẹpẹ, ẹ̀yin ẹ̀gbọ́n àbúrò àti sìsá, akọrin, oníbodè, wòlíì, àti gbogbo apáta lórúkọ Jésù wáyọ̀ báyìí kò ní tán nínú lẹ́yìn kọ̀ọ̀kan. Láì máa gbà wá ní àkókò. Àṣẹ Ọlọ́run ni, orí ọ̀fẹ́ Ọlọ́run ni wípé ní ìgbà tí a bá bí ọmọ tó bá di ọjọ́ kẹjọ, a gbọ́dọ̀ sọ ní orúkọ. Nígbà yẹn àwọn bàbá ńlá wa, wọ́n máa ń kọ́ nílà ni. Hallelujah. Ṣùgbọ́n nígbà tí Jésù.
Àmín Jésù. Àmín Jésù. Àmín.
Tá a bá ṣe yẹn lé ní ẹ má ìkísẹ̀ lọ́wọ́ àkànní sí. Ẹ wò ó, ẹ wò ó, ẹ má ìdámúra wa kàn. Ẹ̀yin náà mọ̀ pé kérúbù làgbà. Sẹ̀lẹ̀ làbúrò. Àríkọ́ṣe Akẹ́yìndé sẹ̀lẹ̀ rí. Ayẹyẹ sẹ̀lẹ̀ ayẹyẹ kérúbù ni. Àlàyọ̀ ni wá, àwọn yóò máa yọ̀, Jésù láyọ̀ wá, ẹ wá bá wa yọ̀. Àlàyọ̀ ni wá, Jésù láyọ̀ wá, ẹ wá bá wa. Ìgbàgbọ́ mi dúró lórí. Hello, àkọ́ kẹta 100,000 náà pé ó lè gbọ́dọ̀ pé ká tó kúrò ní. Saheed Balogun, you are welcome. Ọpẹ́ ló yẹ ọ́. Iye tó bá jẹ́, iye tó bá jẹ́, àfikún ká tó kúrò ní.
Wọ́n ní iye tó bá jẹ́, wọ́n ní àwọn máa fi kún. Ẹjọ́ tó wọ̀ ẹ̀kọ́ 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 ẹ̀kọ́.
Iye tó bá jẹ́, iye tó bá jẹ́, àfikún ká tó kúrò ní.
Wọ́n ní iye tó bá jẹ́, wọ́n ní àwọn máa fi kún. Ẹjọ́ tó wọ̀ ẹ̀kọ́ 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 ẹ̀kọ́.
Choir,
Yorùbá.
Hallelujah. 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 Gbogbo àwa obìnrin sẹ̀lẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kó owó yẹn kó tó lè ṣe é pè. Mo fẹ́ èèyàn márùn-ún tó lè fún mi ní 500. Ní sẹ̀lẹ̀, wọ́n ní bàtà ó ní wàá ẹ bá mi mú un. Ṣé kẹ́rù ló tún fún mi yé sẹ̀lẹ̀ dà tú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.